Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time o. Happy new week. Èyí tá tún mú wá lọ́tẹ̀ yìí, ó tún ní agbára. Awareness tó gbàsíkì lágboolé Koko Zaria. Gbogbo owó union tí wọ́n ń gbà ń tán fi ń ṣe. Ẹ̀sìn pọ̀, ẹlẹ́yà pọ̀, bọ́mbà tó bọ́mbà àbùkù lágboolé Koko Zaria, bọ́mbà tó bọ́mbà ẹ̀sìn lágboolé Koko Zaria. Níjọ́ kínní àná tá à ń sọ wípé gbogbo owó union tó yẹ kí wọ́n máa fi ṣe nǹkan gidi sí Nàìjíríà, àwọn people yóò fi ṣe. Owó union tí wọ́n ń gbà, ìranù ló fi ń ṣe, òṣì ló fi ń ṣe. Àwọn union pẹ̀lú ẹni tó ń jẹ́ kó wo mọ́tò wọn pẹ̀lú owó ticket, ticket, ticket táwọn onímọ́tò máa já. Ẹ wá wo bí Ọlọ́run ẹ̀san ṣe wá dé fún gbogbo yín pátápátá ní Nàìjíríà yẹn ní 2024. Ọlọ́run ẹ̀san dé, wá bẹ̀rẹ̀ sí ní lu gbogbo àwọn people yìí ní pàṣọ, wọ́n fi wọ́n ṣẹ̀sín, ó fi wọ́n ṣe ẹlẹ́yà. Ẹ wá wo bíyàwó lé Koko Zaria. Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ bá mi ṣe ètò yìí. Àwọn máa create awareness because mo pẹ̀lẹ́ ẹni tó máa ń sọ wípé ọjọ́ ń bọ̀ lólúwa wí, gbogbo yín lẹ máa ṣẹ̀sín, lẹ máa ṣẹlẹ́yà. So tásìkò ẹ̀sìn yín yẹn bá wá ti ń dé, màá máa gbé show yẹn, màá máa wá fi create awareness, màá máa wá fi create awareness. Tí òjò ẹ̀sìn yín bá ti ń rọ̀, màá máa gbẹ́nu sí i. Ìbáwọn èèyàn kan ní ṣẹlẹ̀ la fẹ́ fi gba Yorùbá Nation òun ní because owó ọmọ Yorùbá òun làwọn people yìí fi ń ṣe ìṣekúṣe, òun ló fi ń ṣe òṣì. Wọ́n fi ayé ní àwọn ọmọ Yorùbá lára ní Lagos State. Wọ́n ń gbowó mọ́tò, owó ticket, ticket, ticket. Kó ní mọ́tò kan máa fún oní ọmọ ẹ ọmọ union ní 6,500 per day nínú tí ìlú sọ. Wọ́n dẹ̀ ṣe ń gbà dọ̀là dọ̀là. Ṣé kìí ṣe ilẹ̀ Yorùbá lẹ́kọ̀ọ́ táwọn Koko Zaria MC tó ti ń gbowó òfò, owó bànújẹ́, owó ẹkún, tí wọ́n ti ń ba àwọn èèyàn láyé ń jẹ́, tí wọ́n ti lójú àánú? Ẹ lè wọ mọ́tò lẹ́kọ̀ọ́ kẹ́ sọ fún onímọ́tò pé ẹjọ́ iye báyìí ló wà lọ́wọ́ mi, ó máa léyìn dànù ní. Á ní ṣòwò ò ní sanwó oríta, ṣòwò ò ní sanwó garage, ṣòwò ò ní sanwó chairman, òun máa ṣe gbá, òun máa ṣe, òun máa léyìn dànù ní àfi tó wó bá pé. So gbogbo ẹ̀ la máa fi create awareness wípé ṣẹ́ tí rójú ayé lóde, the more tí wọ́n Nàìjíríà bá ṣe nǹkan continue, nǹkan tó máa fi owó ṣe ni òṣì tó máa fowó ṣe ni wọ́n máa fowó jẹ̀gbín oníran, wọ́n máa fowó ṣòṣì, wọ́n máa fi ṣẹlẹ́yà. Á fi create awareness pé Yorùbá Nation no going back. Ẹ wá wo bíyàwó ilé Koko Zaria bó ṣe wá bọ́ síta, bó ṣe wá tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí, bó ṣe wá ròyìn bó ṣe ń fi owó, bó ṣe fi ń ṣòṣì, bó ṣe ń fowó ṣe ṣìnà, bó ṣe ń fowó kóbìnrin, bó ṣe ń fowó dóbò kiri àdúgbò, bó ṣe ń fowó ṣèranù. Ẹni tó ń ṣiṣẹ́ ní ojú méjèèjì kò rí owó fi kọ́ hòtẹ́ẹ̀lì tí Koko Zaria kọ́. Ẹni tó ń ṣiṣẹ́ ní ojú méjèèjì tó ń jìyà gidi kò rówó fi ra òrọ́rùn mi ní òrí pàǹpà ṣẹ́ni ńláńlá tó ń lò. Ara àwọn mẹ̀kúnnù ni wọ́n ti ń gba owó yẹn. So I go put mouth, I go talk am. Ọlọ́run fi wọ́n ṣe ẹ̀sìn ni màá bá wọn promote ẹ̀. Ẹ̀yin tẹ́ ń wò mí náà, ẹ bá mi ṣí ẹ̀. Ṣebí tí Dangote ló dé tàṣí sọ, tí Koko Zaria náà ló tún bọ́ta. Ìyàwó lé ẹ̀, ìyàwó tó wà nù lé ẹ̀, òun mà ló bọ́ síta tó wá tú pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀ tó wá rọjò síta. Òun ló wá ṣe kíni, ló wá sojú abẹ níkò, òun ló wá sọ bó ṣe jẹ́ àjọgbọ́n ká tó wá fi analysis, ká tó analyse ẹ̀. But àwọn point tí mo fẹ́ kẹ́ máa dìmú nínú kinní yẹn, ẹ gbọ́ bí Koko Zaria, bí àwọn union, kẹ́ lè mọ nǹkan tó jẹ èmi lógún nínú fídíò yìí. Ìyàwó ẹ̀ sọ wípé àwọn union wọ́n dá owó jọ fún. Ibo làwọn union ti rí gbogbo owó yẹn? Ṣèbórí àwọn ọmọ onímọ́tò ni? Ibo làwọn ọmọ onímọ́tò ti rí owó yẹn? Ṣèbórí àwọn pásẹ́njà tó ń wọ mọ́tò ni? Kí ló dé tí mọ́tò wọn nílé Èkó? Kí ló dé tí mọ́tò wọn ní Lagos State? Kí ló dé tí ẹ̀ lè wọ mọ́tò ₦50 mọ́ ní Lagos State? Apart wípé epo àwọn oní union oní ticket, àwọn náà ṣe titi wọn lọ́tọ̀, wọ́n fowó lówó fáwọn onímọ́tò. Ẹ wàá gbọ́ bí wọ́n ṣe dá gbogbo owó yẹn jọ, bí Koko Zaria ṣe fowó yín rán obìnrin lọ sí Amẹ́ríkà, bó ṣe fowó ra mọ́tò fóbìnrin. Ìyàwó nulẹ̀ ẹ̀, òun ló wá sọ̀rọ̀ ìyàwó. Ìjà ló ṣẹlẹ̀ láàrin wọn. Kẹwo bọ́lá kàn ṣe fi gbogbo wọn ṣẹ̀sín. Dangote ìsìn yẹn wà lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan òun, owó ẹ̀ tó máa ra refinery, owó wọgbó, owó wọgbó. Dangote fẹ́ ta refinery now, another one lélẹ̀. Mi ò wá fẹ́ kí fídíò ìgbójú, mo fi yọ́nú Olódùmarè bẹ̀yìn. Ẹ bá mi pín wọ̀ gbogbo ayé, kẹ wá máa gbọ́ àwọn ọ̀rọ̀ ńláńláńlá bí wọ́n ṣe ń ṣe owó. Ẹ wá gbọ́ gbogbo ẹ̀ látẹnu ìyàwó ilé Koko Zaria. Ẹ̀sìn pọ̀ ẹ́ Americana boy.
Mi kì í like bó ṣe Block mi yẹn.
Ìyàwó ti block ìyálé.
Mo dẹ̀ mọ̀ pé tó bá yá, àwọn èèyàn ọmọ máa bá mi share fídíò yìí.
Gbẹ̀gẹ̀dẹ̀ wá gbiná, ìjà bá ṣẹlẹ̀, ẹ máa gbádùn ẹ̀ nìṣó. Mo níṣẹ́ ṣe.
Ọmọ máa á mọ̀ pé mo wà online. So àwọn tó àwọn títí ẹ̀ náà kọ́ wá gbọ́. Mi ò mọ ẹ rí. Ìwọ àti Zaria nígbà tẹ́jọ bẹ̀rẹ̀ ìrìn àjò yín, kò kàn mí, mi ò bá yín dá sí i.
You may know Triton's name because we are the leading provider of background checks in Canada.
Ẹ̀yin onípolówó, ẹgbẹ́ polówó kúrò mẹ́jàre.
Why do people
Ẹ wá bí gbà, ẹ wá bí gbà.
Ẹ kó lọ fake, kó lọ open fake account. Ẹ̀bọ́n òun ló ń parọ́ pé èmi ṣí fake account. Live tí mo ṣe gan mi ìmọ̀ ṣe, mo kàn ń fẹ́ try pé kí n ṣe ni.
Tẹ́ máa wojú ayé lóde ibi tó ń ru owó Nàìjíríà sí.
Gbogbo ohun tó bá wà kó bọ́sítà.
Owó tó ń gbà lórí ọmọ aláta, ọmọ elépo, orí gbígbó, orí tútù, ibi tó ń rún sí. Ẹ wá gbọ́.
Mo fẹ́ kó yes, God bless you. Ẹ máa bá mi tag ẹ̀. Ó ti block mi, kó lọ ṣí mi sílẹ̀. Ìgbà tó wà tí Zaria tó jọ bẹ̀rẹ̀ ọlọ́kọláya àwọn, kò sí ìtó kàn mí. Tẹ́jọ bẹ̀rẹ̀, ìgbà tọ́rọ̀ yín jọ bẹ̀rẹ̀, mi ò dá sí, kò kàn mí. Mo ò ní tẹ̀sí lórí ọ̀rọ̀ yín. Ayé ni mo wà nígbà tẹ́jọ bọ́sítà. This is Ayọ̀ Olómù original. Either you take it or leave it. Mi ò take, mi ò leave. Mò ń wò yín ràn ni. Any small thing tó bá ti wá dé ilé wà bọ́sítà, màmá nìyẹn, aṣẹ́wó ni kíndí kìnnìkan kìnnìkan. Jọ má bínú, ọkọ ẹ tó bímọ fún gangan mọ̀ pé èmi ò fìgbà kan bọ́sítà yìí kì í sọ pé saint ni mí. Mo bọ́ta ni mo sọ pé mi ò kì í ṣaṣẹ́wó. Aṣẹ́wó lèmi, èmi ò kì í ṣèyàwó lè. Wọ́n sọ pé mi lọ́kọ lèmi ò lọ́kọ o. And ẹ jẹ́ kó máa rìn ìgbẹ́ létí ẹ̀. Zaria ò kì í ṣọkọ mi, bàbá àwọn ọmọ mi ni, mi lọ́kọ. Ọkùnrin ni mi, ọkùnrin ò kì í fọkọ. Èmi ò lọ́kọ o. Ibi tí mo wà yẹn, mò ń fi ẹ̀gbẹ́ há síbẹ̀. Mo kàn fẹ́ gbẹ́ há síbẹ̀. Káànú fífọhùn nínú ayé mi tán ni. Èmi ò lọ́kọ, mi ò ṣèyàwó lé. Èmi ò bẹ́ẹ̀ sọ pé ọ̀ pé èmi pé àwọn aṣẹ́wó ṣàṣẹ́wó. Aṣẹ́wó lèmi. Èmi sọ pé mi ò kì í ṣaṣẹ́wó. Aṣẹ́wó gidi ni mí. Ṣé mi wà nú ọmọlé ni? Èmi ò ṣọmọlé. Nígbà tí ọ̀rọ̀ wà tọkọ ẹ tó jọ wọ̀ tẹjọ́ ń fẹ́ra yín, á ti ṣàlàyé àwọn kọ̀ọ̀kan fún ẹ rí. Á ti ṣàlàyé fún ẹ tipẹ́tipẹ́. From day one lèmi ò ti fira mi bò. Ṣọ́pẹ́ sọ pé òun fẹ́ mi líle ni? Àbọ̀ sọ pé òun fẹ́ mi ládùúgbò ẹ̀bì kan. Street girl lèmi, street girl ni mí. Ọ̀rọ̀ ọ̀sìn mo ti disvirgin. Kó tètè yá gbọ́. Aṣẹ́wó ni mí, mi ò sọ pé mi ò kí ń ṣaṣẹ́wó o. Aṣẹ́wó lèmi o. Mo ò dẹ̀ deny ẹ̀. Mo ò dẹ̀ lè ever deny ẹ̀. Nígbà ayé LAC àti Ayọ̀ Balógun, kọ́lọ̀ bá mi tú bá mi fi jẹ́ kí ẹ̀mí wọn tún gùn sí. Every Friday ibẹ̀ mo ń ná. Ṣọ́ọ̀ṣeré bẹ̀ ni. Àbí Flọ̀mọ́dì tí mò ń lọ every Sunday. Ṣọ́ọ̀ṣeré bẹ̀ ni. Wọ́n ṣeré bẹ̀ náà. Ẹṣẹ́ aṣẹ́wó ló ń ṣe ń bẹ̀. Èmi ò fẹ́ ọkọ láti sọ pé mi ò fi ọgbọ́n ọpọlọ wọlé ọkọ pé ẹ irọ́ mi ò ṣe báyìí rí o. Gbogbo ayé mọ̀ mí tán, wọ́n rí mi tán. Ẹ wọ́n rí mi tán. Ẹ wọ́n mọ̀ wá kọ́ máa dédé bọ́ síta. Aṣẹ́wó ni, aṣẹ́wó ni. Jẹ́ kí n sọ fún àwọn tó ń tún ẹ níṣẹ́, wọn ò tó ṣe ogun rẹ̀ o. Ọlọ́run dẹ̀ ló mú Zaria náà, mo sọ fún. Ọlọ́run ló mú un. Kò jẹ́ kó dùn ẹ́, ó lè ní ẹ̀. Ó lè ní ẹ̀. Awele ohun tó jẹ́ lọ́wọ́ Zaria lọ́dún 2, mi ò jẹ́ lógún ọdún.
Ṣé ẹ̀ ń gbọ́ ìbọn ní sáyà tí lówó tó ná fún?
Ó lè ní ẹ̀. Ayé ni mo wà. Bó ṣe ń lọ Dubai lọ ṣeré lọ ṣe gbogbo ẹ̀. Kí ló dé tó ó ti jẹ́ breakfast sí? Ọ̀rẹ́ dẹ̀bẹ̀ tó jẹ sàárì ló máa gbàwé ẹ̀. Ó lè ní ẹ̀. Kí ló dé tó fẹ́ máa dùn ẹ́? Ẹni tó ta ṣéènì ńlá, ṣéènì ńlá tó tó ralẹ̀ tó tó kọ́lé nítorí pé ó bímọ fún un. Ó mọ ohun tẹ́ ti gbà ni.
Tiwọn lẹ́tí gbà. Ẹ ti jẹ ojú mẹ́ràn. And then backbone ẹ kó tètè gbọ́, backbone ẹ tó ń sin ẹ ní pẹ́rẹ́ pàkọ́. Tẹ́gbẹ́ sọ pé ẹ ní fídíò kan lọ́wọ́, ẹ nígbà lọ́wọ́, ẹ láwùjọ lọ́wọ́, ṣé mọ́ tó wà lọ́wọ́ tèmi ni. Tí ẹ bá gé bọ́tà, ògùn ló máa jọ pa yín. Backbone ẹ ló pè mí pé Kúdí, ṣọ́ọ̀gbọ̀n pé Zaria fún yàn lóyún ni. Mo ní mo gbọ́, mo ní mo béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n dẹ̀ sọ fún mi pé mistakenly ni, ẹnìkan lòun fún lórí Amẹ́ríkà ló wà, àgbàlagbà ni. Mo ní ohun tó sọ fún mi nìyẹn. Wọ́n ní mo sure, mo ní bẹ́ẹ̀. Wọ́n ní kí ni mo wá ṣe? Mo ní wàhálà tiẹ̀ ní ẹ̀. Mo ló gba Amẹ́ríkà yìí ló wá ń gbà kan títí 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 tí tó fi lọ tẹ̀lé lórí burúkú girama tó lòun ṣèyàwó fún alára ń jọ. Tójú mi ti rí bò ṣe kéré mi. Mo gbà fọlọ́run, mo jókòó táwọn ọmọ mi ni.
Owó union ló ti fi ṣe gbogbo ẹ̀ o.
Ibi kí àwọn ọmọ mi lè dá ni. Mo jókòó táwọn ọmọ mi ni, èmi ò jókòó ti pé kinní kankan. Nígbà náà mo ní Amẹ́ríkà yìí náà ló sáré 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 tó mú ìyá máa dókó kú, tó gbé yẹn tó lóun lọ ṣèyàwó fún, tó lóun fẹ́ yàwó aláàrọ̀ ọ̀nì. Ọlọ́run fọ̀n kẹ́ bàbá mi má fọ omi gbé dìde. Bàbá mi á ní kú di ṣọ́pọ̀ ẹ ló tún fẹ́ ilé, ó lè má kí bọ̀bọ̀ yìí bẹ́ẹ̀ sùn. Eléyìí ló tún lọ́pọ̀ ẹ tún fẹ́ ló tún gbà kó máa bẹ́ẹ̀ sùn. Mo ní gbogbo ẹ̀tọ́ sáńgbà ẹ̀ Zaria tó tẹ̀lé aláàrọ̀ ọ̀nì lọ, ó máa padà rà Amẹ́ríkà gbà, kó máa padà rà Amẹ́ríkà ṣe fún ẹ.
Àwọn wèrè tí ò fẹ́ ká gba Yorùbá nation nìyẹn o. Ṣé ń gbọ́?
Lẹ́yìn tẹ́gbẹ́ gbé ayé ṣépè ló máa padà rọ́ọ̀fì Amẹ́ríkà gbà, ló máa padà wọlé sí Amẹ́ríkà. Òye léhun tí ò sọnù kiri kó tó di gbọ́n wá kó sọ́wọ́ ọwọ́ wọ. Nígbà tó kó sọ́wọ́ wọ, ìwọ ló lè rí ohun títí ẹ ló bọ̀ta. This is Ayọ̀lọ́mọ original. Either you take it or leave it. Mi ò dẹ̀ take, mi ò leave. Mo dẹ̀ fi yín sílẹ̀ fọlọ́run àtàná bí mu ọmọ. Ẹ̀dẹ̀ ń ṣe ilé ayé yín, ẹ̀dẹ̀ ń káàkiri. Bó ṣe ń lọ Dubai ló ń lọ gbá ló ń làwo. Owó tó fi lọ sí Amẹ́ríkà, tó fi ra tíkẹ́ẹ̀tì lọ fún ẹ fún Amẹ́ríkà pé o fẹ́ lọ. Ọmọ mi ló fẹ́ ṣe wòlímọ̀ lọ́dún yẹn. Táwọn yìí náà ń dáwó fúnra wọn. Tí mo ti ṣe, tí mo ti pè wọ́n, mo ti tàǹkárá lọ. Tó di pé kọ́kọ́ kówó kalẹ̀ tàbí ṣe pàtí tó ní ìwọ̀nba kan tóun ní lélẹ̀. Tó ti fowó sìn wọ́n l'Amẹ́ríkà. Ọ̀nà ọ̀dà tí nǹkan ò ní dé láàrin yìí. Ọ̀nà ọ̀dà tẹ́ẹ̀nì gbéra yín ṣépè. Ọ̀nà ọ̀dà tó gun ò ní wà àárín yín. Mo náwó ilé òdìtà. Ihun tó jẹ́ lọ́dún méjì mi jẹ́ lógún ọdún. Owó ní kó máa wùn ẹ́. Ó máa wùn ẹ́. Backbone ẹ̀dẹ̀ ló pè mí. Ìpè Kúdí. Ọgbẹ́ sọ fún mi pé obìnrin kan lòun fún lóyún l'Amẹ́ríkà. Mo níbẹ̀ ní bóyá sọ nìyẹn. Ó ní irọ́ ló ń pa òun. Ó ní ṣe mo máa wélé yẹn. Mo ní mo mọ. Ó lóun ló fún lóyún o. Ó ní kódà mọ́tò tó rà fún tó wà ní ẹ̀kọ́ tó lọ, ó ní sóbò ọmọọṣẹ́ ọkọ ẹ̀ ní wọ́n gbé fún wọn. Ó ní sóbò gan bá sóbò fà. Ó ní bá wọn fàtẹ́ sí wọn lójú. Ó ní tó bá ń lọ, tó bá wẹ̀yìn, máa rí àwọn. Òun ló jẹ́ kí bọ́tà ń gbà yẹn tí mo sọ pé olóyún. Kí ló kàn mí? Mo mọ̀ pé láàrin ìwà àtọkọ ẹ, ẹjọ́ ṣe oríṣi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 . Láàrin ìgbà tẹ́ ẹ fẹ́ra yín ò gbàgbé. Ọ̀tọ̀lẹ́ kì í tí ẹ̀hún WhatsApp mi, kọ́ mi, gbogbo nǹkan lẹ ṣe sí. Pípé movement mi, gbogbo èyí mi, ẹ fẹ́ máa mọ̀. Lórí ìwà tí Zaria náà, ẹ̀yin jọ̀dà lẹ́ni o. Ẹ̀yin jọ̀dà lẹ́ni o. Èpè lẹ́ máa jọ fúnra yín. Kí ló dé? Wọ́n bí sóde mẹ́ja ni. Awele gbogbo ohun tó wà lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí àṣírí tó mọ̀ nípa mi, ọ̀fun ẹni òní lọ́wọ́ ni. Tó bá gbé bọ́ta, ó máa ṣọ́kú tọmọtọmọ ni.
Ṣé ń gbọ́?
Gbé bọ́ta, èmi náà ní tiyín lọ́wọ́. Ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ ẹni pé mo fẹ́ dá lágbájá lóró ni. Ohun tó wà lọ́wọ́ ẹ̀ tó fẹ́ dá lóró o mọ̀. Ó mọ̀. Ó mọ̀ ohun tó wà lọ́wọ́ ẹ̀ tó fẹ́ dá lóró. Wo mi, mi ò wá kí ẹ nílọ o. Mi ò dẹ̀ wá bẹ̀ pé kò sinmi. Ṣọ́tìyé gbogbo ohun tó bá àrà tó bá wùn ẹ̀ ni kò dá. Lákọ ló máa bá mi. Aṣẹ́wó lèmi o. Aṣẹ́wó ni mí o.
Mo gbé gbẹ́ gidi ni. Mi ò ṣe ìyàwó ṣòṣì. Wọn dìṣẹ́gì ní 13 years, mo dìṣẹ́gì 16 years. Mi ò fọmọdé ara bímọ. Mi ò sínú àwọn onírékọ́dù wèrè orí káńtà. Mo ti dìṣẹ́gì first wife mi, ó bá mi jìyà ní ó ṣe kìdí kọ̀kìlọ̀. Mi ò ṣerú ẹ̀. Ó pè Zaria ló fẹ́ mi. Ó pè ẹ̀ ló ṣe kìdí ló fẹ́ mi. Òun ló fẹ́ mi. And ṣé ẹ̀ ń gbọ́rọ̀ mi? Sórí either Zaria do good for me o or ó do bad for me o, ṣe rí ìṣubú ẹ̀ tẹ̀ wá yẹn bí láìlazim tí n bá ṣì wà láyé tí èmi kì í jẹ́ Kudirat Àjọkẹ́ Oyíndàmọ́lá, mo máa stand by him. Mo po ìwọ àti gbogbo àwọn tó wà lẹ́yìn ẹ̀ àti godfather ẹ̀ àtàwọn godmother àgbákò tó ní àti gbogbo àwọn tó ní tó ti yẹ, mo máa stand by him. Tí ó bá kú pé kí ẹ ní kí Zaria ṣubú, tó bá ní kí n fẹ̀mí mi di, máa fi di fún ohun tó bá ṣe láburú fún mi, mo fún fílẹ̀ fọlọ́ àtàlọ́ bí Muhammad sallallahu alaihi wasallam. How much more ẹ sáré lásán ni ihun tó jẹ nídìí ọwọ́ Zaria. Mi ò jẹ́, mi ò jẹ́ o, mi ò jẹ́ o. Tẹ́bi ẹ̀ bá wá pẹ́ nìsín, ó ti jàjẹ́ yó, ó ti yó, ó ti bì, ó ti yó, ó ti bì.
Gbogbo owó union.
Ìwọ àti àwọn tó wà lẹ́yìn ẹ̀ tó ń kọ́ ẹ, kí ló kàn mí? Kí ló kàn mí pẹ̀lú tí yín? Wàhálà lè kóra yín sí. Ní gbogbo ìgbà ni máa ń bọ́ síta ló máa ń sọ. Mo ń sọ ń kọ̀rọ̀, mo lè tún sọ ní gbangba. Mo ní èmi Kudirat Àjọkẹ́, gbogbo ọjọ́ tí mi bá ti rò pé kó burú fọmọ làkejì mi, tí n bá ti fò pé kí ẹgbẹ́ mi kó ṣubú, kọ́nà fi kú bómi láṣìírí. Ṣé wá rí ìwọ tí mi ò wá rí tiẹ̀ rò, èyí tó fojú wọn ni o, ìwọ tó fojú wọn ni o, tó ní kí n ṣubú, ìwọ nu Ọlọ́run nìyẹn. Ọlọ́run ò ṣe bí ó ti jọ ń wò wá. Àmọ́ Koko Zaria kò ṣe nǹkan kan fún mi, mo tún tún sọ, kò kí ń ṣe ọkọ mi, bàbá àwọn ọmọ mi ni, àmọ́ kò ní ṣubú o. Mo tún tún sọ, ẹ lọ tún gbogbo ìrìn àjò yín, ẹ lọ tún dì gbogbo ìrìn tẹ bá mọ̀ rìn ète gbogbo ẹ máa lọ ṣe gbogbo iná ọ̀rọ̀ tẹ mọ̀ tẹ máa pa yẹn máa pàjọ gbogbo ọ̀tẹ̀, gbogbo wàhálà, gbogbo ohun tó bá wọn tẹ̀lé sọ̀rọ̀ ayé di. Wàláì, tí èmi Kudirat Àjọkẹ́ tí mo bá ṣì mí, nǹkan kò ní ṣe Ganiu. Yes, tí ó bá kú kí nǹkan ṣe, tí wọ́n bá ní kí n fi ẹ̀mí mi di fún, màá fi di fún, tó pé mo máa jẹ́ kí ojú tì í.
Ṣé ti gbọ́? Ṣe gbogbo ẹfẹ̀ mi di ẹ̀fẹ̀ mi di ìyẹn ò tiẹ̀ ká yé kò kan wa. Ohun táwa fẹ́ fàyọ níbẹ̀ pé ẹ̀sìn ni gbogbo yín ṣe. Ẹ gbọ́, ẹ̀sìn lọ́lọ́run jẹ́ kẹ́ ṣe. Nítorí wípé kí ni ẹ fi ara ní mẹ̀kúnnù. Ẹ jọ, gbogbo owó tí Koko Zaria ná, ṣé owó tó mọ́ ni? Ìbéèrè tí ò fàjà, ṣé gbogbo owó yẹn, ṣé owó tó mọ́ ni? Ṣé kò ń ṣe owó tó jẹ́ wípé ìnira làwọn kan fi ń mú jáde tí wọ́n fi ń san fún wọn? Ẹ lọ wo iye onímọ́tò táwọn union ti bà títí ẹ̀ jẹ́ láti paṣẹ owó ticket, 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 ticket. Union máa gba owó ticket, ọlọ́pàá máa gba ticket, owner máa gba deliver, ilé epo máa gba títí ẹ̀, engine máa gba títí ẹ̀. At the end of it, kò ní sí nǹkan kan mọ́ lọ́wọ́ driver. Ẹ̀yin dẹ̀ ń ṣe yọ̀tọ̀ mi nì, ẹ̀ ń jayé olóba, ẹ̀ ń lọ sí party, ẹ̀ ń náwó bàmùbàmùbàmù, owó tí ẹ̀ ṣiṣẹ́ fún, tí ẹ̀ jìyà fún. Àwọn àgbàlagbà máa ní òṣìṣẹ́ wà lóòrùn, ẹni tó máa jẹ́ wà níbòjì. Òun lọ̀rọ̀ Koko Zaria TMC. Ṣé Koko Zaria ṣó wa mọ́tò látàárọ̀ dalẹ́ ni? Ṣé MC wa mọ́tò láti àárọ̀ dalẹ́ ni? Ṣebí kọ̀ọ̀rọ̀ ọ́fíìsì ló máa jòkó sí, tó máa ṣí èsì sórí, tó máa kó àwọn ọmọ tira, tó máa ṣe fàájì. Àwọn ẹni ẹlẹ́ni á wà nídìí ọkọ̀. Ọkùnrin mi àti wa mọ́tò, wa mọ́tò, wa mọ́tò, ìdí ẹ̀ ti lá mórí seat. Ìjókòó tó bá ti lè gbá sí àrìn mọ́ báyìí láti àárọ̀, ó tún di alẹ́. Ìdí sí àrìn ló máa ti jẹ tàárọ̀. Gálà ló máa jẹ wọ̀mùwọ̀mù lẹ́nu báyìí, àti pure water àti table water. Á máa gbọ́ wọ́s bá mi ra gálà kan àti table water kan. Kọ̀dọ́tọ̀ ló ń bá wíyẹn o, ohun tó máa jẹ nìyẹn. Ẹ̀yin wà bí tẹ́tí ń jẹ àsùn, tẹ́tí ń jẹ pepper soup, tẹ́tí ń jẹ nkú ọbí, tẹ́tí ń jẹ ja point and kill, tẹ́ máa mú ọtí, tẹ́ máa náwó yàfòyàfò, ẹ máa ṣe party, ẹ máa raṣọ ńláńláńlá.
Àwọn tó ń jìṣẹ́, tó ń jìyà, tó rí owó yẹn, àwọn ò lè jẹ́rú ẹja sòótọ́ wọ̀. Ara ìgbé ayé ìnira tí wọ́n ń gbé ní Nàìjíríà nìyẹn. Ara bí wọ́n ṣe ń fi ìyà jẹ àwọn èèyàn nìyẹn. Tó bá sọ wípé nínú gbogbo union, àwọn wo ló pawó jù? Àwọn Lagos State ni. Union Lagos State ló pawó jù. Ìdí nìyẹn tẹ́mísì ò ṣe fẹ́ kúrò níbẹ̀. Tẹ́mísì fi wò ó pé ibo ló fẹ́ pín òun sí, tóun fẹ́ rí owó tó bóun ṣe ń rí ní Lagos State. Union Lagos State ń rí bastard money. Owó tí àwọn union Lagos State ń rí, owó yẹn tó ṣe nǹkan gidi sí Lagos State, but wọ́n fi ṣe. Where is all the money? Ibo ló wọlé sí? Ẹ ṣàánú mẹ̀kúnnù. Ẹ fi owó yẹn kẹ́ fi ra enough motor, kẹ́ fi rà sí park, kẹ́ tẹ̀ wá máa gbé fún gbogbo àwọn tí wọn ò níṣẹ́. Tẹ́ bá lọ sí park mi báyìí, ẹ máa rí àwọn gédé Ọlọ́run, àwọn marriage man tó máa máa ní ọ̀rẹ́ òdẹ̀ jẹ́ kí sáré lọ sí tọ̀nà ẹyọ kan, tó máa máa wá mí sí pé bó tiẹ̀ jẹ́ káwọn tiẹ̀ bẹ́ẹ̀ gbérò lẹ́ẹ̀kan ṣoṣo, anything anything, bó jẹ́ 1,000 kó fáwọn káwọn rí mú lọ sílé. Wọ́n kún park, wọ́n kún garage. Ẹ lọ sí garage káàkiri, ẹ máa rí wọn bẹ́ẹ̀. Ẹ rí àwọn gédé Ọlọ́run, bàbá bàbá, àwọn marriage man, àwọn family man tó a máa fi ẹsẹ̀ gbálẹ̀ kiri nínú garage, tó máa máa sọ fún àwọn onímọ́tò ẹgbẹ́ wọn pé ọ̀rẹ́ àǹfààní ó dẹ̀ jẹ́ kí n bẹ́ẹ̀ lọ gókọ̀mẹ̀ kan, jẹ́ bẹ́ẹ̀ lọ gókọ̀mẹ̀ kan, anything anything, kémi náà ṣàrí nǹkan mú lọ sílé. Wọn ò wá fi gbogbo owó union tí wọ́n rí, gbogbo owó ticket yìí, kí wọ́n tẹ̀ wá fi ra mọ́tò lọ́pọ̀ yanturu, kọ́ wá máa gbé fún àwọn tí wọn ò ní mọ́tò, kọ́ máa sọ fún wọn pókè tí wọ́n bá ti ṣe tàárọ̀, ṣíwọ́ fẹ́ lòmíì kó ṣe tọ̀sán, ìwọ tọ̀sán, ṣíwọ́ fẹ́ lòmíì kó ṣe talẹ́. Kẹ́yìn náà, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yẹn o, tẹ lo mọ́tò kan ní ìjọ kan yẹn, kẹ́yìn náà rí nǹkan mú lọ sílé fúnyàwó àtọmọ. Àwọn Koko Zaria ò ṣe bẹ́ẹ̀ o. Wọ́n fowó ń dóbò kiri ni, wọ́n fowó ṣe party, wọ́n fi owó ṣàánú obìnrin. Now let me go back to you, ìyàwó alálùbáríkà, because ìyàwó alálùbáríkà nìyí, Alájà Kudi. Ẹ jẹ́ kí n padà sọ́dọ̀ títí yín náà. Ṣe bá bí amọ nìyẹn? Inú mi dùn pé ẹ lè dúró tọkọ gbágbágbá. Kò sí ohun méjì tó jẹ́ kẹ́ dúró tọkọ ò, torí ọmọ ni o. Torí ọmọ lẹ ṣe lè fi ẹ̀mí yín sílẹ̀ fún Koko Zaria. Ṣebí nítorí ẹ jèrè ọkọ ni. Tí ẹ bá jèrè Koko Zaria, ẹ ní sọ pé máa fẹ̀mí yín sílẹ̀ fún. Ẹ wá bá mi béèrè lọ́wọ́ àwọn ọkùnrin mi pé ìjẹ́yàwó ilé wọn jèrè wọn. Ẹ bá mi béèrè lọ́wọ́ àwọn dírẹ́fà, àwọn tó ṣe kọ̀ǹdọ́tọ̀, ìjẹ́yàwó ilé wọn jèrè wọn débi tó máa lè fẹ̀mí ẹ̀ lílẹ̀ fún wọn? Táwa ni ò jẹ́ kí wọ́n jèrè wọn? Àwọn ọkọ yín ni o, àwọn MC Koko Zaria, gbogbo àwọn ẹni ayọ̀ ẹni àbíkílẹ̀ ń pè wọ́n, junior, gbogbo wọn pátápátá ni wọn ò jẹ́ kíyàwó ilé wọn jèrè wọn o débi tíyàwó máa lè fẹ̀mí ẹ̀ sílẹ̀. Tó bá jẹ́ pé Koko Zaria òjòyè ọmọ bùjẹ́bùdànù kó máa náwó yàfòyàfò tó wọ́n wọlé fún, ó wà lẹ́yìn MC, ó rówó, ó tún ti ta pọ́nkán ibi tó bá ti máa rówó ló mọ̀. Tó bá tún máa gbé ségò, tó bá gbára lé Koko Zaria, ó máa dẹ́. Tó bá dọ̀la, bó ṣe da MC, ohun tó mu tó lè da MC, ó máa dàwọ́ náà. Torí tó bá dọ̀la tí wọ́n bá tún yọ ségò kúrò ńbẹ̀, Koko Zaria máa tún sọ fún ẹ ségò pé òun ò mọ̀ ẹ́ mọ́. Ẹni tó bá tún wà ńbẹ̀ ló máa mọ̀. Ibi tó bá ti rí jẹ ló mọ̀. Òjẹ́ ń gbòòrò, jẹ́ ń gbó egúngún, àwòdì jẹun èpè sọ́ra ní gbogbo yín. Mi ò sọ́rì láti sọ. Àwòdì jẹun èpè sọ́ra òun ni gbogbo yín. Ṣé gbogbo àwọn ìyàwó union, ṣé gbogbo wọn ni wọ́n jèrè ọkọ wọn? Gbogbo ìyàwó onímọ́tò, ṣé gbogbo wọn ni wọ́n jèrè ọkọ débi tó lè fẹ̀mí lẹ̀ fọ́kọ? Alágbára yé ẹ ṣọṣe. Ṣẹ́rí ìtẹ́ ṣe ìyẹn rò bí ẹ wá ṣe ṣó fúnyàwó yín ni. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fẹ̀ sí yín síta fáyé ṣe ni. Ẹ̀sẹ̀ lẹ ṣe àtọkọ àtìyàwó oníjẹkújẹ, because tẹ́ bá rí nǹkan kan jẹ, ní fẹ̀mí yín lẹ̀ fún Koko Zaria. Ẹ ní sọ pé kàkà kó ṣubú, ẹ fẹ̀mí yín di. Accepted, obìnrin gidi ni yín tó máa ń dúró tọkọ, but tó bá jẹ́ kò sí bóbìnrin yẹn ṣe lè jóbìnrin gidi tó bá yẹ pọ́kọ yẹn lórí burúkú tó jẹ́ ibi na never shop, you will not stood by him. Tó bá jẹ́ ọkùnrin burúkú tí ó lè kéyìn eyín góòdì sí yín lẹ́nu, tí ó lè ṣe tó dáa tó dáa fún àwọn ọmọ yín, tí ẹ̀ rí lẹ́gidi gbé, tí ò ní property tó lọ fámíyá, property tó jẹ́ pé ẹni tó ń ṣiṣẹ́ ní ojú méjèèjì lábẹ́ ìjọba gan kò rí owó fi kọ́rù hòtẹ́ẹ̀lì tí Koko Zaria kọ́. Tó bá jẹ́ pé kò sírú ẹni, ẹ ní fẹ̀mí yín lélẹ̀ fún.
Ọlá pé ẹ ti rò pé gbogbo property tó ní, àwọn ọmọ yín ló ní lọ́jọ́ iwájú. Ẹ sì fẹ́ kí táwọn ọmọ yín bàjẹ́, ẹ fẹ́ káwọn ọmọ yín jìyà bẹ́ẹ̀ ṣe jìyà. Ẹ ti mọ̀ pé tó bá tọ́ fún Koko Zaria, àwọn ọmọ yín á jẹ pánábàṣà ìyà. Òun ló jẹ́ kẹ́ lè dúró tì. Ṣùgbọ́n ẹ ro àròjinlẹ̀ pé àwọn kan làwọn kan yín ń pa lẹ́kún tí wọ́n fi ń ṣe ohun tó ń ṣe. Ilé tá bá sì fi tọ́mọ nìyí ló máa wo. Ṣe rí gbogbo yín pátápátá? Mo kúrò lórí Koko Zaria báyìí, mo darí ọ̀rọ̀ mi sí gbogbo àwọn ọ̀bàyéjẹ́ tó wà ní ìlú Nàìjíríà. Gbogbo yín pátápátá lẹ máa kẹsàn iṣẹ́ ọwọ́ yín. Gbogbo yín pátápátá lẹ máa rí ìran wò. Gbogbo yín pátápátá ní ìdájọ́ Ọlọ́run 2024 ló máa dé bá láìkó kan àfẹni tó bá ṣe eré. Ó better kẹ́ lọ tún wà yín wò ṣe. Agbọ́kọ lórí pàǹtẹ̀tẹ̀, tẹ bá jẹ́ wípé tó bá jẹ́ pé láròjinlẹ̀, gbogbo àwọn ibi tó bá kù díẹ̀ káàtó tọkọ yín ti ṣe mistake, madam agbọ́kọ lórí pàǹtẹ̀tẹ̀, ẹ lọ ṣe àtúnṣe. Ẹ lọ ṣe kí ni mo pè é? Ẹ lọ ṣe àtúnṣe. Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Mo kàn tún ní kí sáré mú eléyìí wá ni fún gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi káàkiri àgbáńláyé. Orúkọ tí tèmi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwaṣù, the baby of Yorùbá Nation. Yorùbá Nation, no going back. Gbogbo ẹ̀yin tẹ́ bá lọ sinmi, tẹ́ lọ relent, gbogbo ẹ̀yin ọmọ onímọ́tò tó ti bà ayé yín jẹ́, orílẹ̀-èdè Yorùbá láyé yín máa ti dà. A lè gbá Yorùbá Nation kọ́ máa fọlá jiyọ̀ bọ́ ṣe ń jayé káyé. No, kò lè possible, kò lè possible. Ẹ wo party tí wọ́n ṣe recent, ẹ wo bí MC ṣe ń ju bale bale níbi party òkú ìyá Fathia, ẹ bàbá Fathia. MC dẹ̀ ju bale bale owó báyìí, ó dẹ̀ ń jù fún Pasuma báyìí lójú agbo, bale bale owó. Ebi dẹ̀ ń pa àwọn kan o, àwọn èèyàn ń kú o. ₦10,000 lèèyàn kan tọrọ lọ́wọ́ mi lánàá Monday. Mo ní kí ló dé lẹ́ni Monday? Voice note tí mo ṣe fún wa bíbà, ẹni kò fàjà tẹ́bà ni ẹ sọ pé ní. Ntẹ́ni yẹn sọ fún mi nìyẹn, nítorí wọ́n bá kọ́ra dé fèmí gan fúnra mi. Ẹ tẹ̀ jẹ́ kí n play voice note yẹn kẹ́ gbọ́. Ẹ jẹ́ wa wá kí wá play ẹ̀ fún wa. Kàṣàyè gbọ́. Mo nílé ní Monday lẹ́tún ní mo mú 10,000 wá mi monitor òun o. Ẹ gbọ́n tó fi dá mi lóhùn. Tẹ bá gbọ́rọ̀ burúkú ló fi style sọ fún mi pé tí bá ní ni kí n sọ pé mi ò ní. Òun ò ní dandan kí n kó gbogbo 10,000 yẹn wá. Tí bá dẹ̀ kó gbogbo ẹ̀ lè wá gbà. Mi ò mọ̀ rí o. Ẹni yẹn gan ebi ti pa, bóyá ká sọ pé ìyà ti jẹ́, ó ti wá di ọ̀kálá gidi. Mo bọ̀, ẹ jẹ́ kí wá wá tí n bá rí. Mo kàn dára yìí ní pé ẹ gbà mí, irú kí lélẹ̀? Tẹ bá gbọ́ ọ̀rọ̀ kò bá kùn gbé, ọ̀rọ̀ burúkú òun ló sọ fún mi lórí 10,000. Mo bọ̀, Ọlọ́run á jẹ́ kí n rí tòsí kí n play ẹ̀ fún yín níbi tí ebi ti ń pa àwọn èèyàn, tí àwọn èèyàn ti ń sun ẹkún, tí wọ́n ti ń wá owó. Ibẹ̀ làwọn Koko Zaria máa lọ sí party, wọ́n á máa lọ ju bale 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 owó, wọ́n á máa lọ ṣe owó ní ìṣekúṣe. Wọn ò láàánú èèyàn lójú, ìkà ni wọ́n. Wọ́n ya ìkà ẹni bí sínú ayé. Ah, ẹni yẹn ti delete message yẹn. Ah, ó dẹ̀ dùn mí ṣá. Òun ni ó ti delete ẹ̀. Ṣẹ́tìrì message méjèèjì, ó ti delete ẹ̀. Nǹkan tí mo fi dá lónìí, ẹ jẹ́ n play ẹ̀ kẹ́ gbọ́. Ẹ jẹ́ n play ẹ̀. Ó ti delete ẹ̀. Ọ̀rọ̀ burúkú ká ní mo dẹ̀ mọ̀ pé máa delete ẹ̀ ni màá ti move ẹ̀ kúrò bẹ̀. Ọ̀rọ̀ burúkú ló sọ fún mi. Kẹ́ni ẹ tó lè sọ orú ọ̀rọ̀ yẹn, ẹ mọ̀ bóyá ó ti rọra ẹ̀ pin. Ó ti ṣe kí ni? Ó ti rọra ẹ̀ pin wípé wá n tó bá gbà ní ká fún ẹni tí bá tọrọ lọ́wọ́ ẹ̀, tí ó bá fún mi, màá bú, màá bú. Òun ni ẹni yẹn ti delete ẹ̀. Ẹ máa gbọ́ tí mo sọ fún o.
Lẹ́ni Monday láàárọ̀ kùtùkùtù, mo jí táìjì, ẹ̀ tún wá kí mú 10,000 wá fún yín. Ó ga o. Lẹ́ni láàárọ̀ kùtùkùtù Monday.
Ṣé ń gbọ́?
Ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé ti gbọ́ ohun tí mo sọ fún yẹn pé láàárọ̀ kùtùkùtù bí mo ṣe ń jí táìjì báyìí lánàá Monday, lẹ́ni yẹn sọ fún mi wípé kí n fún òun ní ₦10,000. Òun ní di ₦10,000, òun fẹ́ fi ṣe business, owó òrówó ṣe business, ebi dẹ̀ ń pa òun, òun fẹ́ jẹun. Mo ní èyí láwọn kùtùkùtù Monday. Ẹ tẹ mọ̀ bóyá èmi fúnra mi ò tiẹ̀ ní kọ́bọ̀. Ṣé mo lówó lọ́wọ́ ni mò ń tọrọ owó pé kó wá ra laptop fún mi lórí social media? Àbí wọ́n bá tọrọ kọ́bọ̀ tó fún mi pé kí n fi ra laptop, kí wá ná, kí wá ná? Ṣáwọn tó fún mi lówó pé kí n fi ra laptop gan, wọn ní máa wò pé ṣé ọmọ yìí kò bá stupid ni? I can't do that. Wọ́n lè fún mi lówó kí n fi ra laptop kí wá ni mo fẹ́ fún èèyàn.
If I have, I will give. Èmi fúnra mi, mo gbẹ gidi. Tí bá sọ fún yín pé ẹnu gbẹ, ẹ ti mọ̀ mí, ẹnu ti gbẹ nìyẹn, ó gbẹ kíákíá gidi. Ìbẹ̀dẹ̀ làwọn MC lọ ti ju bale bale. Mo dẹ̀ ń wo fídíò yẹn báyìí, ẹ̀rù Ọlọ́run bà mí. Ó wà lórí Facebook. Bale bale owó báyìí, ó jù ú ní. Èrò ti pọ̀ jù, kò ráyè déwájú Pasuma. Ó dẹ̀ ń ju bale yẹn ránṣẹ́, ó dẹ̀ ń jù ú. Àwọn èèyàn tún ní gbogbo wọn káwọn gbé lọ fún ọ́nìyà, ó ń jù ú ní. Ibo láti rówó? Iṣẹ́ kí lẹ́mc ṣe? Iṣẹ́ kí ni Koko Zaria ṣe? Business wo lọ́dá kalẹ̀? Business tó bá sọ pé àwọn ní nísìn, ibo ló ti rówó tó fi ṣe business yẹn? Ibo ló ti rí owó? Kì í ṣara mẹ̀kúnnù ni. Ẹ̀yin èèyàn, ẹ jí. Yorùbá Nation no going back. Ojú òní tiwa àlejò jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Ọlọ́run á ṣe kí ni, á ṣe tó dáa fún wa. Lẹ́ni Tuesday báyìí sìn, ó láwọn tó tún ti pè fowó. Bó ṣe máa máa pè yín nìyẹn. Ìjọ tó bá sì ti yọ àṣẹ, ìjọ tó bá ti yọ, èmi náà yà ni kò sí o. E no dey, I no get, I no go kill myself. Bọ́ bá fún mi lówó lórí social media, mi ń dáná. Ìyí tí mo máa fún àwọn èèyàn ló ń pọ̀ jù, ìtẹ́mi gan máa ná sínú mi lọ. Kí ló dé? Wọ́n bà Nàìjíríà jẹ́, wọ́n sọ everybody dálágbe, wọ́n sọ àwọn èèyàn doníbàárà, wọ́n jáyékáyé. Bí ìlú ṣe lo tó nísìn, ó ti di fídíò mélòó tẹ́rí tó sọ pé à Koko Zaria o, ó ra oúnjẹ fáwọn opó, àbówó oúnjẹ fáwọn aláìní. Ẹ wo bẹ́ẹ̀ wọ́n ṣe tò lọ tó lọ gbóúnjẹ lọ́dọ̀ Koko Zaria. Wọn ò níbi o, ṣùgbọ́n wọ́n á rówó fi dóbò, wọ́n á rówó fi gbóbìnrin travel, wọ́n á rówó fi ra mọ́tò sóbìnrin nídìí. Gbogbo ìyàwó oníyàwó lílá ni. Ṣebí Koko Zaria yìí náà ló lá ìyàwó Portable? Ṣebí the same Koko Zaria ló lá ìyàwó Portable nílàkúlà tó di gòbé lórí social media? Ẹ túbọ̀ máa ṣẹ̀sìn ní gbogbo ẹ̀yin ọ̀bàyéjẹ́. Ọlọ́run ò ní panú ẹ̀sìn yín, á máa tàn sí ni. Bó ṣe máa rí nìyẹn. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn product táǹtà lórí ìkànnì Lady K Olúwaṣọ, ẹ má bínú bí mo ṣe múra wá. The heat is too much. Tí bá sọ fún pé bó ṣe wà, ẹ wo nǹkan tí mo wọ̀, ẹ jẹ́ kí n fi wọ̀nyí nísàlẹ̀ àṣẹṣẹ́ tí n tí mo wọ̀ ní. The heat is too much, because àwọn ẹlòmíì máa ní Lady K dress dáadáa, this and that. The heat is too much, I can't bear it. Mi ìwọ́ṣọ́ bí mo ṣe wà ní tí mo kó sí lélẹ̀, mo yá dàbò òun bóra. So ẹ má bínú, heat yẹn ti pọ̀ jù ni. Ẹ̀yin tẹ́ bá wò pé abáwá Lady K ṣe dàbò òun borí báyìí, báwo ló yẹ ṣe báyìí, ohun tó gbà ní. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn product táǹtà nílé iṣẹ́ tí ẹ natural bar, ìyẹn wà ń bẹ, ó tà ní gbangbangba. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ti body cream, body soap tó wà pa, ó wà ń bẹ, àti bẹ́ẹ̀ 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 lọ. I need to go kí lọ ṣì kíní ìdànù. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní one or two things tẹ́ fẹ́ bá mi sọ, WhatsApp number mi nìyẹn. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ sì fẹ́ support mi pẹ̀lú owó laptop mi, ẹ jọ̀ọ́, ó kù díẹ̀ kó pé kí n lè tètè rà. Ẹ jọ̀ọ́, ẹ text mi lórí WhatsApp kí n fún yín l'account number tẹ́ máa bá mi fowó sí. Ẹ ṣé gojú òní tìyìn. Ire o.